Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àgbésùn ni àgbésùn. Ẹ jẹ́ ká sáré, ẹ jẹ́ kí n máa play Ìyábọ̀, ẹ jẹ́ kí n máa play Ìyábọ̀ Òjó yẹn, then àwa máa ṣe analysis yẹn. Lórí burúkú, olè olè ni wọ́n nà án. Òun àti Ìyábọ̀ Òjó, òun àti Ìyábọ̀ Òjó, wọ́n gbá Mohbad. Ẹ gbọ́dọ̀ sanwó yẹn. Láì sanwó yẹn, wò wàá fẹ́ kú, wàá fẹ́ kú. Ìwọ ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ọ̀gbàgbá, wọ́n ti like kinní yẹn jù, kọ́ máa lòyàn sọ́gọ̀ ẹ̀ ní ṣe oríire. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olè ń bọ̀. Yá, sọ̀rọ̀ sókè wèrè.
Everyone in the house.
Pé mọ̀dà mo kí yín jàre, sister mi.
Good evening, everyone. Good evening. King White, I can see you're here. I think I recognize you.
King White, ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní parọ́. "I can see you are here." Ṣé kò mọ̀ pé King White wà ń bẹ̀ yẹn? Ẹ máa mọ bí ẹ máa gbọ́ ibi tó ti ń bẹ̀rẹ̀ èké burúkú tó ń ṣe onírọ́.
Good evening, ma.
Good evening. Yeah.
Yes, ma. Yes, ma.
I've been getting a lot of messages, so from people telling me that why was I begging Mama Mohbad? Like we had one secret that we are trying to hide or something. And I mean, please speak Yoruba. Okay, I should speak Yoruba. Oh, is it only Yoruba people that are here? Hello?
So English so that everybody will be carried along, jàre.
Yeah, because someone wrote speak Yoruba.
Marco.
Okay, so and for me, I was just like, oh my goodness, because all these things is really tiring, Osha, all these things are just so tiring. Iya Mohbad and Wunmi, they're both someone, and I don't think it's hidden to anyone that I have a very cordial relationship with them, and most times Mama Mohbad, she calls me to give me updates on a lot of things, sometimes seek my advice, and I'm sure King White is aware of that a lot, right? And same thing with Wunmi too. They both call me most times to tell me, and I...
Emma, please listen to this part. I want you to listen to this part. Ìyábọ̀ Òjó is telling us that look at the body language, look at how she said. Please help me to power tap and share, please. Please power tap, please tap, tap, tap. Look at the way she said it. She said, me, Wunmi, and Iya Mohbad, that we have cordial relationship. We have cordial relationship. That Iya Mohbad used to speak with me. That we speak, we do this. You see what she's trying to, let me shift it to the back. Let me bring it to the back a bit. She wants to establish the fact that it is me that I'm more closer to Iya Mohbad than Wunmi. Okay? Look at how she said it. She emphasized more on Iya Mohbad. And when she wanted to, she was very, very reluctant to say, to talk about Wunmi, that even Wunmi too, she used to call me, we used to talk. She was very, very reluctant to say it. Listen, let me shift it.
But someone wrote speak Yoruba.
Marco.
Okay, so and for me, I was just like, oh my goodness, because all these things is really tiring, Osha, all these things are just so tiring. Iya Mohbad and Wunmi, they're both someone, and I don't think it's hidden to anyone that I have a very cordial relationship with them, and most times Mama Mohbad, she calls me to give me updates on a lot of things, sometimes seek my advice.
This lady is lying, okay? She is lying. Iya Mohbad, you said most times that Iya Mohbad calls you and give you updates. Is it Iya Mohbad that do call you and give you updates or Wunmi?
It is Wunmi that I know 101% that Wunmi always call you to give you updates. It is when you want to package Iya Mohbad for a skit that Iya Mohbad do call you. Okay? When you want to package Iya Mohbad, because she has to call you so that you can tell her the role to play, what to say and what not to say. Okay? Wunmi usually calls you. Iyabo Ojo, ó máa ń pa irọ́ jù, you lie a lot. Iyabo Ojo, ó máa ń pa irọ́, irọ́ ẹ̀ ti pọ̀ jù. I detest your lie so so bad. Irọ́ ẹ̀ ti pọ̀ jù. Iyabo Ojo, continue.
And I'm sure King White is aware of that a lot, right? And same thing with Wunmi too. They both call me most times.
Do you hear that? Ṣé ẹ ti gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? And same thing with Wunmi too. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? She doesn't want us to know that òun àti Wunmi pé they are very very tight. Ìyá Wunmi àti Iyabo Ojo, they are very very tight. Even before Mohbad met with Wunmi, Wunmi has been with Iyabo Ojo before they met, before Wunmi and Mohbad, before they started talking. Okay, she has been with this godmother Iyabo Ojo. They've been together. Wunmi has been one of her àwọn ọmọ mi dà àwọn ọmọ àdúgbò tó máa ń kó kiri, tó máa fi wọ́n ṣe àṣànà. So Iyabo Ojo is only pretending. She knows Wunmi dáadáa and they do talk. Okay, because we on this social media we were able to understand that Priscilla and Wunmi, they were tight friends. So Iyabo Ojo, má fi nù wá àmọ́ jẹ, má fi nù wá rárá, àmọ́ jẹ. Ṣó ti yé ẹ? Àwọn tó mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́, and they used to know you together wípé ìwọ àti Wùmí, wípé ìkan lára àwọn Wùmí, àwọn ọmọ ẹ tó máa fi ń ṣe àṣànà ládùúgbò fáwọn big men ni Wùmí jẹ́. And you know them, and you even know wípé òun ló ń fẹ́ Mohbad. You know. Have you forgotten when you were telling us, "I don't even know that Mohbad, I don't know him, I don't even know him. If they say this is Mohbad, I cannot even recognize him"? Irọ́ ló ń pa. You are a liar, you are a cheat. Ó mọ Mohbad dáadáa. Ìwọ àti Mohbad ẹ jọ ya skit. The day you said it, the second day wọ́n gbé skit tẹ́ lọ yà níbi bóyá bí etí odò báyìí, tó wá dàbí pé as if you were exchanging blow in that skit. You knew Wunmi Mohbad very very well. And continue.
To tell me, and I kind of give my own candid advice or support that I can render in my own little way. So I had missed a couple of Mama Mohbad's call, and I called upon her to return a call, which she also did not pick up my phone. And she sent me a voice note to tell me that, oh, she was offline for a while, blah, blah, blah. And then I think I returned her call, because most times if I see her calls, I would return it later if I'm busy, right? And sometimes when she sees my call, she would also return it when she's free. So we had the conversation, and she explained to me that she was really pretty upset with Wunmi based on the fact that they were accusing her of going to Mohbad's home to pack his belongings. Meanwhile, Mama Mohbad had told me initially that the owner of the house, the owner of the properties, have they've been calling them to come and pack.
So my people, you see, Iyabo Ojo is still affirming it here that the owner, that Iya Mohbad told her that the owner of the house is calling her that they should come and pack Mohbad's properties, that they should come and pack the load, they should come and remove everything in their kinikan. Let me tell you, Iyabo Ojo, you guys are lying. I know it is what Wunmi can do, okay? It is what Wunmi can do. Wunmi can go and package somebody to pretend as if he is the landlord of that house, and you will make that you will make it, you will make it in the way that that person will start calling Iya Mohbad and be telling Iya Mohbad what to said. Iya Mohbad told you that and the landlord, the landlady is calling me that we should come and pack. Iyabo Ojo, iṣẹ́ ọwọ́ àti Wùmí ni, because you want to eat where you did not sow. You want to eat from Mohbad's sweat. That house belongs to Mohbad. The house belongs to Mohbad. Mohbad ló ní ilé yẹn. There's nothing on this planet Earth that you can tell me that that house does not belong to Mohbad. Ìyábọ̀ Òjó, ikú pa ẹ́, irọ́ pa ẹ́, irọ́ pa ẹ́. Ah ah, that house belongs to Mohbad. It belongs to Mohbad. Stop, stop that shit, Ìyábọ̀ Òjó. Okay, what is your problem? What is your interest in Mohbad's property, in Mohbad's royalty, in Mohbad's wealth? Kí ni interest yín? And as a matter of fact, ọmọ tí Wùmí gbé dání tó fẹ́ fi claim property Mohbad kò ń ṣe ọmọ Mohbad, kò ń ṣe Mohbad ló ní ọmọ. Yes. Ìyábọ̀ Òjó, stop that shit. So you are now trying to affirm it pé it was not Mohbad that owned that house. Ilé Mohbad nílé yẹn, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ débẹ̀. Wọ́n máa ṣiṣẹ́ débẹ̀ because the landlord of Mohbad's house must come out with legal process. Ó máa jáde. Yes, ó gbúdọ̀ jáde. Orí yín bàjẹ́, ìwọ olè, olè burúkú, olè jàgùdà pálí, thief. Ìyábọ̀ Òjó, you are a thief. You want to eat Mohbad's property. You want to eat his money. Òun ló ṣe jẹ́ pé ojú ẹnu royalty yẹn lójú ẹ̀ wà. Inú royalty yẹn ni. Man friend ẹ ó gbé Mohbad lọ sí London. Ẹ dẹ̀ sanwó fún ọmọ yẹn. Ẹ sanwó fún. You did not pay that boy. You didn't pay the boy. And that boy was, he wanted to seek for an asylum. Ṣé wàá pọ̀ jù? I know since then, Ìyábọ̀ Òjó ló, in fact, I want to believe pé àti Ìyábọ̀ Òjó àti Ṣèyí náà sọ fún Wùmí. Àwọn náà sọ fún Wùmí. If there's nothing this Ìyábọ̀ Òjó is not covering, in fact, kò yẹ kí Ìyábọ̀ Òjó máa gbáwájú kó máa gbẹ̀yìn. Because Ìyábọ̀ Òjó was covering something. That was why Ìyábọ̀ Òjó sidelined Baba Mohbad at the initial stage. She sidelined Baba Mohbad and ó dẹ̀ mú ìyá Mohbad, ó fà á mọ́ra because ó rí wípé ìyá Mohbad ó ní low IQ, ó ní low brain development. Àṣírí ẹ̀ ti tú kó tó bò. Ìyábọ̀ Òjó, you have been exposed. Your husband, your sugar daddy is owing Mohbad. Paulo, wàá lò wò, wàá lò ó ṣe bẹ́ẹ̀ mọ́, wàá lò ó ní ṣerú ẹ̀ mọ́. Ìwọ gbé Mohbad, ó gbé Mohbad, ó gbé lọ sí London, ó dẹ̀ jẹ bọ̀bọ́ yẹn, ó jẹ́ lówó. Ẹ wá ń fi Mohbad, ẹ wá ń fojú ẹ̀ ráre. Ẹnìkan sọ fún mi bẹ́ẹ̀ ṣe fi ojú Mohbad ráre nínú hall níjọ́ yẹn, pé ẹ̀ ń fi ojú bọ̀bọ́ yẹn pé ẹ fi ń ráre. Wàá jẹ ìyà, wàá jẹ ewé yá, wàá jẹ ìyà, wàá jẹ ewé yá. Paulo, wàá lò ní ṣerú ẹ̀ mọ́. Ìwọ olórí burúkú, wọ́n máa ṣàǹfààní, olè, olè, abamade, abapolo, ò ní ṣe oríire.
Ìwọ olórí burúkú, ìwọ àti Ìyábọ̀, ẹ̀yin olè àṣànà, ẹ̀yin olórí burúkú olè, thief, two of you, you and Ìyábọ̀ Òjó. Àmọ́ bóyá Ìyábọ̀ Òjó ló ń lò ẹ́, bóyá wọ́n ló ń lò Ìyábọ̀ Òjó, we no know. Ẹ̀yin kinní kan burúkú yìí, olè, thief.
His things in the house. And I think one video trended one time when someone made a video of the compound and everything. And she told me that they've been asking them to pack the stuff in the house, which I said, okay, if she can't go and pack it, maybe Adura can go and help out, or maybe her brothers or somebody, a family member can do the needful. And
Wunmi has already told Iyabo that Iya Mohbad should come and pack those things in the house. That if Iya Mohbad cannot come, that the sisters or the brother or Adura or any one of them should come and pack. Okay? Wunmi created awareness. Wunmi called all the families of Iya Mohbad to create awareness. Okay? That was what she did. So that when she's talking, she will start saying, ah, this one knew about it, that the brother knew about it, that one knew about it. They have plans. She has plan.
And when I spoke to Wunmi about it, Wunmi told me that she didn't want to go and pack anything because she doesn't want them to come and say that they're already accusing her of so much. And she doesn't want to be accused again. Do you understand?
Just listen to Iyabo Ojo, you will see that Iyabo Ojo is in this narrative. She was defending Wunmi, defending, defending, defending Wunmi as usual. Okay?
So eventually, I didn't even know when they went to pack the stuff. But she called me to tell me that she was being accused. And then she feels that Wunmi was the one that told some certain people that she went to pack Mohbad stuff and they've been insulting her. But it was Wunmi that initially told her that she could go and take some stuff from the house, that she, or pack the stuff, right?
Set up. Set up. Anything with Wunmi is set up. If you have anything to do with Wunmi, she must set you up. Just even when you are discussing with Wunmi, she will set you up. She is fond of setting people up. She will say anything, any slight thing, discussion, anything, Wunmi will set you up. She set Mama Mohbad up in that angle. She set her up. Hey God.
So I was very angry when she told me that. And I called Wunmi and instantly I started coming at Wunmi. I didn't even allow her explain. I was very, very angry.
Now, Iyabo Ojo is trying to prove that she is doing abiyamo. Shey you understand? She's trying to prove to us on social media that she is performing the role of abiyamo, that you were supposed to say sorry to your mother-in-law. You know, I scolded her, I did this, I was very angry with her, I told her to go and apologize, I told her to go and do this. Ṣé àwọn ọmọ tó jẹ́ pé tó ń kó kiri tẹ́ pé they are mannerless? Àwọn ọmọ ẹ tó sọ pé òun kó káàkiri àwọn ọmọ àdúgbò, they are mannerless. In fact, I'm very sure that you never did that. Ìwọ o ò ní pedigree tẹ́ pé wàá máa fi you don't have that pedigree, as in tí wàá máa fi caution ọmọ bẹ́yẹn, especially Wunmi, because you know what you want to gain, you know what you want to eat from Wunmi. That $172 million, I know that you are bent to share out of that money. In fact, you want to share out of that money that they contributed for Liam. Iyabo Ojo, you cannot do anything for free. O ò lè fẹ́yàn lójú for free. Queen Wumix, good morning. O ò lè fẹ́yàn lójú for free. Fine, thank you. That is it. Let's continue.
$172,000. Yeah. Continue now. O tún sọ̀rọ̀ mọ́ ni. Why tó ṣe tún sọ̀rọ̀ mọ́ sí? Ìyábọ̀ Òjó ìkà burúkú, ẹni ibi ìkà, ìkà ènìyàn ní Ìyábọ̀ Òjó. Ẹni bá rí Ìyábọ̀ Òjó tí ò sá, ẹsẹ̀ méjèèjì ó ń dùn. Èèyàn burúkú. Tẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ló mọ̀. Too much money. Too much money ni o. Kí ló ṣẹlẹ̀ sí ìwọ tó tún sọ̀rọ̀ mọ́ sí? Àná nà. Ń bọ̀. Kí ló tó tún sọ̀rọ̀ mọ́? Ń bọ̀. Oh God. Ẹ má bínú. Báwo tó ṣe tún sọ̀rọ̀ mọ́ sí?
Waiting for pairing.
Sorry.
Paired.
Queen Mother, mo kí yín jàre sister mi.
I kind of give my own, candid advice or support that I can render in my own little way. So I had missed a couple of Mama Mohbad's call, home to pack his belongings. Meanwhile, Mama Mohbad had told me initially that the owner of the house, the owner of the properties, have they've been calling them to come and pack his things in the house. And I think one video trended one time when someone made a video of the compound and everything. And they're already accusing her of so much, and she doesn't want to be accused again. Do you understand? So eventually, I didn't even know when they went to pack the stuff, but she called me to tell me that she was being accused, and then she feels that Wunmi was the one that told some certain people that she went to pack Mohbad stuff, and they've been insulting her. But it was Wunmi that initially told her that she could go and take some stuff from the house, that she, or pack the stuff, right? So I was very angry when she told me that, and I called Wunmi, and instantly I started coming at Wunmi. I didn't even allow her explain. I was very, very angry with Wunmi. I was like, how can you go and do that? Why would you go and tell people that she's the one that packed her son's stuff and all that? And Wunmi was like, no, she was not the one that said it. So there was a lot of this one said this, that one said this. There was a lot of hearsay between someone told this one, that one told that one. Even Wunmi
Ṣé was it not Wunmi that was telling everybody? Was it not Wunmi that did video and pictures? She was the one that took pictures and was sending it to her bloggers for them to blog Iya Mohbad. Was it not Wunmi? Ìyábọ̀ Òjó, ṣó rí defense ẹ̀ yìí ẹlẹ́sẹ̀ kan ni òkú tó sin ẹsẹ̀ ti yọ́lẹ̀. Ṣó ti gbọ́ Ìyábọ̀ Òjó, òkú tó sin ẹsẹ̀ ti yọ́lẹ̀. You are just here to defend Wunmi. See, all of you that are defending Wunmi, gbogbo yín ẹ ti scatter. Àti wá yín àárín yín Ìyábọ̀ Òjó, gbogbo yín báyìí ẹ ti scatter, àwa yín àárín yín. Àbó understand? So you see this your defense, kò kàn tẹ ní weight. Your defense is not carrying weight at all because gbogbo yín lẹ ti lulẹ̀. Ẹ ti lulẹ̀, ẹ ti lulẹ̀, ẹ ti jábọ́, ẹ ti jábọ́, ojú gbogbo yín ti bó.
was not aware that Adura was the one that packed the stuff. You understand? It was when Mama was now explaining that Wunmi found out that it was Adura that went there to pack the stuff. But Mama felt that Wunmi was the one that told some people that she was the one that went to pack the stuff. She complained about one of Mohbad's old phone also that was with her that Wunmi came to take.
Can you imagine?
So
She complained about old phone, Mohbad's old phone. Who told you it was Mohbad old phone that she went to take or she went to steal? Orí ẹ̀ bàjẹ́, Ìyábọ̀, olórí burúkú, ọmọ òṣì, ọkọ olè, ìyàwó olè, ọkọ onírọ́, ìyàwó onírọ́, ẹ̀yin méjèèjì ẹ bára yín pàdé. Ó ń ṣòfófó, ń jalè, àrùn gbogbo lára wọn, àwọn olè, onírọ́, òpùrọ́, atúrọ́ tàbí èlùbọ́. Can you imagine? The Mohbad's old phone that she went to take, she went to take it or she went to steal it? Who gave it to her? The phone that they hid somewhere, she went to steal it. Did she take it or she stole it? Who gave it to her that you said she took it? Took what? Eh? Or she stole it? Olóṣì, ó ṣẹnu pẹlẹbẹ, ó ṣẹ̀kẹ́ ẹlẹ́kẹ́ papò. Irú nonsense wo leléyìí? Ah.
There was a lot of issues, and I, as a person, just
Even look at the way she even ó kàn ra, she briefly briefly talked about it. Ẹ máa gbọ́.
Mama was now explaining that Wunmi found out that it was Adura that went there to pack the stuff. But Mama felt that Wunmi was the one that told some people that she was the one that went to pack the stuff. She complained about one of Mohbad's old phone also that was with her that Wunmi came to take. So there was a lot of issues, and I
You see, she briefly talked about it. She also complained about the Mohbad's own old phone that Wunmi came to that was with her, that Wunmi came to take. She came, orí ẹ̀ fọ́ o. Ó kàn, you just briefly talked about it. Ó kàn wave ẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn jalè. And did you scold her for stealing a phone? Did you steal her? I mean, did you ask her to return the phone? Was the phone given to her? No, she went to steal it. Did you even tell her? Did you even tell her? Did you correct her? Because ìwọ ni correctional center Wunmi. Did you correct her to return the phone? Was the phone given to her? No, it wasn't given to her. She stole that phone and you could not tell her to go and return that phone. You couldn't. Àbí adájọ́ ló yá ó yá oní àwa adájọ́ àwa pé àwa ò lè dájọ́ lórí social media o, but ìwọ lè dájọ́, o lè dájọ́ o, ìwọ lè dájọ́. You came online lórí social media, o ti sáré da pápápá, o ní Naira Marley ló pa á, àbí? You said Naira Marley killed Mohbad, wípé everybody should stop streaming Naira Marley immediately because you are a judge. You judge it on social media and everybody followed suit. They stopped streaming Naira Marley because you have you forgotten that you were a judge? Have you forgotten? Social media judge. Continue.
As a person, just try to intervene, and obviously I would always want to blame Wunmi for her because Wunmi is the young one, Wunmi is her ìyàwó, right? She's the older one, and
Shut up. Shut up. Who is ìyàwó? Ìyàwó ta ni? Whose ìyàwó is Wunmi? Whose ìyàwó? Ìyàwó Festus? Is Wunmi Festus ìyàwó? If you believe that Wunmi is ìyàwó, maybe is your ìyàwó, is she's ìyàwó Festus, not ìyàwó Mohbad. Because the last time I checked, I discovered that the interrogation that Wunmi did was an inconclusive interrogation. So which ìyàwó are you talking about? Which ìyàwó are you talking about? Ọkọ olè, ìyàwó olè, ó gbá Mohbad, àwọn ọ̀gbágbá.
Ọ̀gbágbá firigbágbá, ọ̀gbágbá firigbágbá, ọmọ ńlá olè, thief. Wàá fẹ́ kú, wàá purọ́ mọ́ rẹ̀ pé o kú. Wo èmi lèmi máa da ìgbéyàwó ẹ̀ tẹ̀ tí ìṣègbéyàwó àbúrò ẹ̀ bàjẹ́. Èmi lèmi máa da relationship ẹ̀yin méjèèjì. Èmi máa jẹ́ kí aráyé hate ọ̀gbágbá tó ló fẹ́ fẹ́ àsọkọ. Ẹ̀yin olórí burúkú yìí. Èmi máa ṣe díẹ̀ nínú ìgbésí ayé ẹ̀yin méjèèjì, èmi máa ṣe díẹ̀ nínú ẹ̀. Ẹ̀ tí mọ̀ kankan. Ẹ̀yin olè, ẹ fẹ́ máa jẹ níbi tẹ́ ẹ̀ ṣe sí.
Needs to apologize to her. So I tried to intervene and I begged Mama because I noticed that she was very angry. Do you understand that people were insulting her? You understand, on some platforms. And she felt that it was Wunmi. And I told Wunmi instantly to make sure she goes to these platforms and meet these people insulting her to stop insulting her and try to explain the things better to them, right? So I think what happened is she said she called Wunmi. Wunmi didn't pick the call. Wunmi said she called her too. She too didn't pick the call. So I think there was a miscommunication
You can see wo àwọn tó ń mentor Ìyábọ̀ Alice, ṣó o ti rí àwọn tó ń mentor? I called Wunmi, Wunmi didn't pick the call. Wunmi still told you, I called Ìyá Mohbad, she didn't pick the call. Lórí burúkú, mentor òfò, mentor olè, mentor ọ̀gbágbá, mentor ata òbò jẹun. Wọ́n ló tàmàlà. Ṣé lóòótọ́ ni Ìyábọ̀? Alice, wọ́n ló tàmàlà. Kí ló dé? Àmàlà ẹ̀ ṣó fold up ni? Torí èmi ò rí àmàlà tó ń ta o. Ṣó fold up ni? Ṣé shop ẹ fold up ni, Alice? Ẹ́ kò sí nǹkan tí wàá dáwọ́lé tó máa wà successful. Kò sí. Èmi rò pé èèyàn gidi ní ẹ́ tẹ́lẹ̀ ni. Èèyàn gidi, mi mọ̀ pé animal in human skin ni ẹ́. Mo èèyàn gidi mo pè é, mi mọ̀ pé oníwà burúkú, ìwà játijàti, ìwà tí ò ṣe é rí mọ́yàn, ìwà tán fi ń lẹ̀yàn lóko. Mi mọ̀ pé olórí burúkú tó tó yìí ni ẹ́ o. Wọ́n lọ ṣe food business, wọ́n ló jèrè, wọ́n ní ọmọ náà ti gba, ó ti gba, ó ti gbagbá lórí ẹ̀. Ẹ́ wọ́n ní ọmọ náà ti ọmọ abá ti gbagbá lórí ẹ̀. Olòṣì, ó máa máa gbèdì kiri ìdí náà ni, ìdí ni. Bíi Bukky Jesse, ó ní kò sóko tó ń tì bo òbò ẹ pé okó yẹn máa ń kán ni. Wọ́n lóko yẹn máa ń kán ni, pé okó yẹn ó máa ń kán, ó máa ṣẹ́ bí apá ajá ni. Kí ló dé? Olóṣì.
Between both of them. And I think there was a time there was a video they said was released, of the house where Mohbad's picture was in the room or something like that. And I think people started attacking Wunmi, so there was a lot of misinformation and a lot of hearsay going on between them that day.
You are the one misinforming us. Ìwọ gangan, you are misinforming the public. Ìwọ gangan ló ń misinform public. Nǹkan tó dá sílẹ̀ òun ló ń lọ lọ́hùn yẹn, Ìyábọ̀ Alice. Alice, nǹkan tó dá sílẹ̀ lórí social media òun ló ń lọ lọ́hùn yẹn. Ìwọ nu wọn nìyẹn. Ẹ̀yin wo? Orí ẹ̀ bàjẹ́. Olòṣì. Nǹkan tó dá sílẹ̀ lórí social media òun ló ń lọ lọ́hùn yẹn nípa ọ̀rọ̀ ilé Alọ́ba yìí. Olóṣì.
And I really tried my best to try and settle them because me, I was in Oyo, I'm working, and I was like, okay, when I get to Lagos, I'll try and see how, you understand, I can get to
But Iyabo Ojo, you once told us that you were no longer into this justice for Mohbad. You told us now. I ó kàn ẹ́ pé mi ò kì í, I mean, I don't like reposting your videos. Me, I don't like it because inú ẹ̀ kan inú ẹ̀ ó ń bí mi. You once told us, you said you were no longer into anything kinní kan pé o ti yọwọ́ ẹ̀. You told us, ó ló ti yọwọ́. Kí ló dé tó tún rápálá wá síbẹ̀? Olójú kòkòrò ni ẹ́. Owó Mohbad ó sì wà lójú ẹ̀, ó ń ṣe ẹ́ kámi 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 kámi. Ah.
Mama Mohbad and Wunmi and try to see how they can resolve all these things, amicably. So that was just the plain, simple issue that happened between them, which I tried to intervene. So me hearing that they said I called Mama and I was begging her because I don't want her to spill some secrets is what I don't get. And I'm saying it right here and there. If Mama or any one of them have solid informations, I see no reason why I would keep any information about
Iyabo Ojo, you have forgotten so soon that you have informations. You have informations. Have you forgotten that your sugar daddy told you that I mean, he told us that Mohbad told him so many things. So do you now want to tell us that your sugar daddy did not tell you one of those things or some of those things Mohbad told him? You want to tell us? Or you want to tell us that the day you went to Mohbad's house to go and be kneeling down for Iya Mohbad, you want to tell us that you don't know anything, you don't have any information at hand? You want to tell us, Iyabo Ojo? Ah, ikú màmá pa àwọn ọmọbìnrin kẹ̀. You want to tell us you don't know any information, yet you were kneeling down for Iya Mohbad. Why must you be kneeling down? Somebody's child died, and what you have to do was just go there, pay your last respect, console with the mother. Why are you kneeling down? Why the kneeling down? Why are you begging? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kíní kan. What is all that? You knew so much about the death of Mohbad, about how Wunmi killed Mohbad. Why giving Iya Mohbad? Why packaging sex toy minister to come and package money for Iya Mohbad? Why? Why that? Ṣó ń ṣènáwó ni? Ṣé Ìyá Mohbad ń ṣe, ṣó ń ṣe birthday ni? Eh? Why were you buying Iya Mohbad's conscience then? Even though we heard that Wunmi has collected that envelope from Iya Mohbad. Why were you kneeling down? You knew so much. Or when you got to Mohbad's house that day, you did not ask question pé kí ló, what happened to this railing? What happened? Wunmi, what happened to your forehead? You did not ask question. Ṣé you did not ask question, abi? You didn't ask Wunmi what happened to your forehead? You did not. And I know you know so much, but you decided to keep it to yourself, thinking that Iya Mohbad will not escape from your den. She has escaped. Ó ti bọ́ mọ́ yín lọ́wọ́, Ìyá Mohbad. Ó ti bọ́. Tẹ́ bá ń gbọ́, ó ti lọ. Tẹ́ bá ń gbọ́, ó ti lọ. Abọ́sẹ̀dé, ó ti lọ. Ó ti ká, ó ti ká lójú ẹ̀. Ó ti ká. Ìyábọ̀, you thought she will not go, abi? Oh.
my own son, irrespective of nobody. If there are informations and things that she has that she wants to spill, she should spill. They should use it to help the case.
Tell us your own first. Tell us.
It will fasten the case to know
Shut up. Tell us what you know first. What you know about Mohbad's death. Tell us. Tell us. You and your sugar daddy, you were owing Mohbad money. Your sugar daddy was owing Mohbad huge sum of money. A lot of money he was owing Mohbad. Has he paid? If yes, can you please post your evidence, post your receipt, and we want to know that bank in which he paid into. We because wọ́n máa ṣiṣẹ́ débẹ̀, ayé tiẹ̀ ó máa bàjẹ́, wá rí wo lórí burúkú yìí.
Family before because
Ó wá ń gbáwájú, ó ń gbẹ̀yìn, bó ṣe ń gbáwájú ní ó ń gbáwájú, ó ń gbẹ̀yìn lélẹ̀ ná ẹ́ Bó ṣe ń gbawájú ló ń gbẹ̀yìn. Kí ló dé? Ah, ó mà sú mi o. Ẹ̀yin èèyàn, ṣe fẹ́ wọlé ni? Mi ìrírú Ìyábọ̀ Òjó rí. Wàá dẹ̀ ló ń ṣe, wàá ló ń ṣe kinní kan, wàá ló ń ṣe kí ló máa ń ṣe yẹn ná? Òun ṣe kí náà máa láwọn ń ṣe yẹn.
Good afternoon, my sister Comfy.
Aláyọ̀. Ẹ kalẹ́ o.
Yes, ma. Ẹ kú akú àtàárọ̀ ma.
Waiting for pairing.
Yes.
Ẹ kú Olúwa ma. Ẹ kú akú ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run ò ní jẹ́ kí a ríru ẹ̀ lágbára náà. Ẹ kú iṣẹ́ o, ẹ kú ọmọ ma.
Paired.
Indeed, you, BJ, Brother Lati, and every other host for True Justice, you all are true mothers and true fathers. We applaud you and we appreciate all that you do. God bless you, ma. And as for we, the commenters, we all are true mothers and true fathers as well. I applaud each and every one of us for standing for it. I applaud us all too for standing for true justice and for we saying that we want to know what actually killed Mohbad, which we know who killed Mohbad. We know how Mohbad passed. And truly, justice shall prevail in Jesus' name.
Amen.
I would like to contribute to what is going on right now. And my going says this. I will start from Iyabo Ojo first. I have been going for Iyabo Ojo for like almost 2 weeks now, if I can remember vividly. I know that there is something behind Iyabo Ojo for what she's doing. Excuse me, ma, am I the one echoing back?
Ah, sorry. I was supposed to mute. Sorry.
Okay, ma, God bless you, ma. So, truly,
Ẹ ṣé máa Bọ́lá sí Azeez Rónkẹ́ Babayẹmisí Ẹkúrọ̀lẹ́ Amina Koifro.
I have this instinct in me that what is Iyabo Ojo's problem in the issue of Mohbad?
Ẹ káalẹ́.
If not for she has a part.
Adáramọ́lá káalẹ́ everybody.
She has her own, well, I don't know what to call it, but like this killer, which is Wunmi.